Fẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olóòtítọ́ Jésù Ọlọ́run mi. Ikú àtàjíǹde mi ò fẹ́ kó lọ lásán lórí mi. Ọba tó ń ra ní padà lọ́jọ́ ogun lé. Kábíyèsí atóbi jù Ọlọ́run wa ni. Mo fàyè a tí fẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi. Jẹ́ kí n lè jẹ́ olóòtítọ́ Jésù Ọlọ́run mi. Ọlọ́run tí bá lọ dòkú, òkú alẹ́ yìí ọ́ ni. Tàbí tí n bá dé erùpẹ̀,
Erùpẹ̀ alẹ́ yìí ọ́ ni.
Nínú pósí ìsà òkú,
Ìsà òkú alẹ́ yìí ọ́ ni.
Tàbí nísàlẹ̀ ilẹ̀,
Ilẹ̀ alẹ́ yìí ọ́ ni.
Ìwọ ló kúkú fi mí lọ́kàn balẹ̀ tó ní kí n má fòyà. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo kọrin,
Mo kọrin.
Ó tọ́ka sí Káfárì níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lòdì nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ ní ìṣẹ́gun dájú. Ọ̀rọ̀ àjíǹde, ọ̀rọ̀ àjíǹde ló yẹ ká wá máa rò. Kàṣíròlé, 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 ẹ̀mí ní gbé níró. Báwa bá kú, báwa bá kú, àwa yóò jíǹde, òdodo lọ́rọ̀ náà. Kí ni ìrètí? Kí ni ìrètí alágbàgbọ́? Ó yẹ ká máa ṣírọ̀lẹ́. Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà lọ́lọ́run mi, ó yẹ kí ọkàn mi máa yọ̀, ó sì ròyìn iná kalẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ọlọ́run ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, èmi sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ládélé ó yá. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, ìgbà ní gbogbo nǹkan láyé. Àsìkò mi kó má bò mí rú Ọlọ́run mi o. Díẹ̀díẹ̀. Ọlọ́run o, ọba tó kú fún mi kémi lèyè Ọlọ́run mi ni. Ọba tó gbénú ọ̀run pàṣẹ ni kábíyèsí àtóbi jù Ọlọ́run ńlá. Àtóbi jù bàbá mi lọ́run ó mà ṣeun. Ee, ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, ìgbà ní gbogbo nǹkan láyé. Àsìkò mi má má fò mí rú Ọlọ́run mi o.
Ọlọ́run tèmi tọ́pẹ́ ọmọdé ṣe mọ́ Olúwa ṣeun. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀.
Ìgbà ní gbogbo nǹkan láyé. Àsìkò mi má má bomi rú Ọlọ́run mi o.
Alóyin lọ́hùn, alóyin lọ́hùn, ẹ́ kò sí kiri. Bẹ́ẹ̀bà wúlú wúlú pé.
Ẹ fọbalẹ̀ kẹ́ máa gbóhùn lẹ́nu mi díẹ̀díẹ̀ adélé. Ẹ jẹ́ kán gbóhùn tá ń sọ. Aláṣepé
Original.
ṣogbóhùn lẹ́nu mi ni tó sì diamond ọlọ́láyé lónìí tèmi ni.
Afọ́nimáwo bẹ̀.
Àní ojú ẹni màlà olùwé Yorùbá wí. Ojú tó rí ìyọnu dandan ni kò rí ìyanu.
Mo dúpẹ́.
Ojú ẹni màlà lòwe Yorùbá wí. Ojú tó rí ìyọnu dandan ni kò rí ìyanu. Ìrìn àjò ilé ayé tọ́ba tọ̀nà ni. Ojú ẹni màlà lòwe Yorùbá wí. Ojú tó rí ìyọnu dandan ni kò rí ìyanu. Ìrìn àjò ilé ayé
Tọ́ba tọ̀nà ni.
Àánú lẹ́lẹ́ṣẹ̀ ń jẹ́.
Bàbá fàánú rẹ̀ gbà mí o.
Àdánwò tí ó gbàgbà gbọ́ lọ́wọ́ mi.
Fàánú rẹ̀ dà mí o.
Ládélé àní ìgbà kan ń lọ,
Ìgbà kan ń bọ̀. Ìgbà ní gbogbo nǹkan láyé. Àsìkò mi má má bomi rú Ọlọ́run mi o.
Àní mo ti rìn mo ti gbọ́n ilé ayé asán.
Ayé òfo.
Á mo làdánwò kọjá
Ilé ayé òfo.
Àṣẹ ní tí ó lọ lọ́rùn làdánwò
Pọ̀ fún rẹpẹtẹ.
Hey! Hey, hey.
Bàbá yẹn ló ní tèmi ṣògbóhùn lẹ́nu. Àní àṣẹ ní tí ó lọ lọ́rùn làdánwò
Pọ̀ fún rẹpẹtẹ.
Mú dààmú ayé mi kúrò bàbá jẹ́
Rọ̀nà lọ.
Olúwa síjú àánú wò mí o bàbá jẹ́
Rọ̀nà lọ.
Ó ní à
Ẹlẹ́dàá mi ọ̀rọ̀ rẹ̀ lóde.
Bá mi ṣe, bá mi ṣe, bàbá, bá mi ṣe, nítorí ẹ̀gàn, bá mi ṣe tèmi. Àhá.
À
Ìwọ rí mi kó wá bá mi gbọ́.
Ọlọ́run
Òkìkí tí ẹ̀mí rí yẹn ogun tó lé ní.
Peter
Lé mọ̀mọ́ ogun ló kó aráyé.
ọ̀sálòdẹ̀
Àyàṣe bí omi mo bá jìnnà sílé rẹ̀ Àyàṣe bí omi mo bá sọ̀rọ̀ òdì sí ọ.
Ọlọ́run.
Ọba rere, ẹ̀fẹ̀ ṣọ̀nà mi níre. Ọba rere, àsìkò mi kò dára.
Bá mi ṣe, nítorí ẹ̀gàn, bá mi ṣe tèmi, Jèhófà.
Ẹ bá ń Létí rí yẹ lónìí tèmi. Ẹ̀gbọ́n kí Jòhánù ọmọ oníyìí dèmi yọjí. Jòhánù mi ni ọmọ oníyìí dèmi.
Ọmọlúwàbí.
Àwọn sàmẹ́ ọmọ báyẹ̀wù mi yẹ lónìí tèmi sàmẹ́ mi. Àwọn Michael báyẹ̀wù mi yẹ lónìí tèmi àwọn sàmẹ́.
Àlùfáàfọ́mọ nílùú Amẹ́ríkà. Sàwùdínò.
Wọ́n ní sọ pé àlùlà fọ́mọ onílù l'Amẹ́ríkà. Jòhánù ọmọ oníyìí lèmi alátìlẹyìn mi ni. Wòlíì Babátúndé sọ títóbi rẹ̀ bàbá mi ni alátìlẹyìn mi ni. Babátúndé mi bílẹ̀ ti rí yẹ́ lónìí tèmi. Ẹ bá ń kí Matthew ọwọ́ ọ̀tún Olúwa àwọn ti ṣèkìtì yé lónìí tèmi ni. Kábíyèsí owó lẹ́bàá jù mí lọ. Ọmọọba Adémúlù yìí mi ni. Àwọn tí Amẹ́ríkà connection bàbá mi o. Abbas HMD bàbá yẹ ló ní tèmi, bàbá yẹ ló ní tèmi, àwọn alátìlẹyìn mi ni. Dayọ̀ Adéríkò mi. Ọmọ Bálódé Jerimaya Bálódé ẹ bá ń kí Akínọlá Abíọ́dún bí Máìkì yé ló ní tèmi, àwọn ti Canada connection ọkọ̀ Olúwadòyìn yé ló ní tèmi ni. Àwọn alátìlẹyìn mi ni Akínyànlá mi bí Máìkì yé ló ní tèmi, ọkọ̀ Olúwadòyìn ọlọ́láyé ló ní tèmi ni ẹni rẹ ni. Ẹ bá ń kí Rebonet, Rebonet magazine Ṣèyí Black yé ló ní tèmi. Àwọn kan ń sọ̀rọ̀ wọ́n ní kò tọ́jú ẹbí.
Bá mi ṣe bàbá, bá mi ṣe nítorí ẹ̀yọ̀, bá mi ṣe tèmi, Jésù bọ̀.
Wọlé Divine àwọn tá Americana connection bàbá mi ni Wọlé Divine. Ẹ bá ń kí ọlọ́jọ́ ìbí Dayọ̀ ọmọdé kò yẹ ká owó bàbá tèmi ọmọ ọlọ́jọ́ bí òní ìgbọ̀dún ọjọ́ kan ni.
Ọba ká. Ó dáyọ̀ mọ̀. Lẹ́ni ènìyàn lè bẹ́bà ọ̀là gàgà. Dayọ̀ ló kọ́kọ́ kọ́kọ́ ló kọ́ kọ́kọ́ bàbá ló kọ́ Lámì Yamaha.
Owó bàbá tèmi, owó bàbá tọ̀mí wá, owó bàbá bíjè mi, àbúrò ṣìgbò bàbá Dékúnlé yé lónìí tèmi ni.
Dayọ̀ mi dayọ̀ mi dayọ̀ mi dayọ̀ mi ó ṣe é tọwọ́ bá kò ló ná mi lọ́wọ́.
Dayọ̀ má fọwọ́ kan lè yí.
Ẹ̀gbọ́n ṣìgò kìnìún Jésù.
Ẹ̀gbọ́n Láìdé.
Ògìdán Jésù.
Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ jẹ́jẹ́ ni mo jòkó sílé mi.
Bá mi ṣe bàbá, bá mi ṣe nítorí ẹ̀gbọ́n, bá mi ṣe tèmi, àfò yẹ̀wò.
Jẹ́jẹ́ ni mo jòkó sọ́dẹ̀dẹ̀ mi. Bàbá mi ló pè mí o pé ń wá. Orí mi ò rọ̀ mí jáde ló pẹ̀lú. Bosco ògbóde tán lára yé kígbe káàkiri. Èmi sábì ò fẹ́ rí tẹ́lẹ̀ náà. Òjíṣẹ́ Ọlọ́run ni èmi tára ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rí. Ògbóde tán mo ń gbàdúrà kówó tẹ̀lé. Èmi tára ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rí. Ògbó kọ́ wá lè dé ṣáà.
Ṣèjì rẹ̀ ni wọ́n ti ń gbé pawó wálé. Josmod àwọn tó Amẹ́ríkà náà foundation mi ni Josmod yé lónìí tèmi ni. Ẹ bá ń kí mọ́ mi Rónkẹ́, alátìlẹyìn mi ni Rónkẹ́ Ọláníyì.
Màámi.
Àmàyé lónìí tèmi, àbíyamọ lọ́jọ́ ogun lè ní.
Ìyá àdúrà.
Ẹ bá ń kí Fọlákẹ́mi Oyèlọ́lá, Màmá Glorious yé lónìí tèmi ni.
Màmá nìyẹn.
Kókà Ọládélé yé lónìí tèmi, àwòtájọ́ bá Jésù akọrin ògo ni. Kókà ọjọ́ Sunday.
Ó bọ̀ ní 26, 27.
Ó ní sọ pé bàbá rere, bàbá rere, dákun tètè bẹ́ẹ̀ lẹ́dá mi. Kí gbogbo ogun ayé yìí máa bò mí mọ́lẹ̀. Ọwọ́ agbára ńlá ní tètè bá mi jáde. Gbogbo ayé ro mí pépé mi ò lè jẹ́ ènìyàn. Ìwọ ṣá ni mo mọ̀, ìwọ ṣá ni mo mọ̀ lálábàárò. Ìwọ ṣá ni mo mọ̀, ìwọ ṣá ni mo mọ̀ lólùgbèjà.
Jésù tó tó bá bá.
Bàbá rere, bàbá rere, dákun tètè bẹ́ẹ̀ lẹ́dá mi. Kí gbogbo ogun ayé yìí máa bò mí mọ́lẹ̀. Adélé ọwọ́ agbára ńlá ní tètè bá mi jáde. Gbogbo ayé ro mí pípé mi ò lè jẹ́ ènìyàn. Ìwọ ṣá ni mo mọ̀, ìwọ ṣá ni mo mọ̀ lálábàárò. Ìwọ ṣá ni mo mọ̀, ìwọ ṣá ni mo mọ̀ lólùgbèjà.
Thank you, Lord.
Ẹ jẹ́ ká kí Ọlọ́run wa. Ọlọ́run tó ń gbénú ọ̀run pàṣẹ ni. Ọba tó kú fún mi kémi lè yè. Wọ́n pa á nítorí tèmi. Ọlọ́run ó mà ṣe é. Ọba tó rà mí padà Ọlọ́run ni. Mo dúpẹ́ o, ayé ò yẹyẹ mi o. Mo dúpẹ́ o, ọ̀tá ò yẹyẹ mi o. Kàkà kan yẹyẹ mi, ayẹyẹ nọ́mbà mi ṣe. Ṣùgbọ́n òun lẹ́nu mi ni. Ó yá, God you make a way when there seems to be no way. God make a way when there seems to be no way. Hey, He walks the way we cannot see. He will make a way for me. He will be my God. Holy Ghost will go beside. Hey, the Lord has fed with the days. He will make a way. Hey, He will make a way.
Eba. Adele ẹ̀. Ókè, kémi ṣàṣà. Ẹ ọ̀rọ̀ yìí ti pọ̀ jù.
Oh, Jésù yóò lànà níbi tí kò sí ọ̀nà. Rí níbi tí a kò lè rí. Ọ̀nà mi á ṣí dandan, àṣàbò lórí mi. Mo sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú ọlá àtàgbára. Ọ̀nà mi á ṣí. Kí ló dé sẹ́kẹ̀rẹ̀? Ọ̀nà mi á là.
Dúpẹ́ o Jésù, tàlábà fiwé ọ, ọba là ó máa yìn alágbára.
Bẹ̀bẹ̀ ó fojú aláṣẹ omi ìdíjóná, Ọlọ́run ní ṣe bẹ̀bẹ̀ ee mo ti lọ jàjẹ́ òsì wọ́n kọ́ òkè mo ti lọ jàjẹ́ yẹ.
Mo sọpẹ́ o Jésù, tàlábà fiwé ọ, ìwọ là ó máa yìn alágbára. Iṣẹ́ lára o Jésù, lèmi yóò fi yìn orúkọ rẹ̀ lógo. Iṣẹ́ lára o ọba ìyanu, lèmi yóò fi yìn orúkọ rẹ̀ lógo. Ó gbé ògo ògo kárí ògo, ó fi wọ̀ mí láṣọ ẹ̀yẹ ògo. Ìyìn ńlá ni forúkọ ọba ńlá, èmi ò lè ṣe kẹ́mi máa yìn ọ́ lógo. Mo sọ pé o Jésù, tàlábà fi wé ọ, ìwọ la ó máa yìn alágbára.
Ó fojú aláṣẹ omi ìdíjóná, Ọlọ́run ní ṣe bẹ̀bẹ̀ mo ti lọ jàjẹ́ òsì.
Àṣẹ ló pa ọjọ́ ọjọ́ láti yọ. Òrùn mú pẹ̀lú àṣẹ rẹ ni. Ìyìn ńlá ní forúkọ ọba ńlá. Èmi ò lè ṣe kẹ́mi máa yìn ọ́ lógo. Wọ́n sọ pé o Jésù, tàlábà fi wé ọ, ìwọ la ó máa yìn alágbára.
Ó fojú aláṣẹ omi ìdíjóná, Ọlọ́run ní ṣe bẹ̀bẹ̀ mo ti lọ jàjẹ́ òsì.
Ẹ̀yin Jésù lógo, bàbá ni. Are you ready? Ṣo lè yìí o, bàbá ni.
Bẹ̀rẹ̀ kẹ́ máa jó kẹ́ máa jó kẹ́ máa jó. Ẹ bẹ̀rẹ̀ kẹ́ máa yọ̀ kẹ́ máa yọ̀ kẹ́. Àjọta Jésù bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀. Let's go.
Mo yin Jésù lógo, bàbá ni. Are you ready? Ṣo lè yìí o, bàbá ni. Ènìyàn ò lè wà láìsọpẹ́. Bẹ̀dá bá mọ́nú ro àgbé ọ̀gá. Ènìyàn ò lè wà láìsọpẹ́. Bẹ̀dá bá mọ́nú ro àgbé ọ̀gá. Èmi ẹrú ọjọ́ sí ti kò ní bàbá. Èmi mọ́nú ro ó ṣeun o. Èmi ẹrú ọjọ́ sí ti kò ní bàbá. Èmi mọ́nú ro ó ṣeun o. Mo yin Jésù lógo, bàbá ni. Are you ready? Ṣo lè yìí o, bàbá ni.
Bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀. Ó máa lọ bẹ́ẹ̀.
Oya, ocean divider, ocean divider, ocean divider, divider.
Mo ti ríre kékékéké, mo ti ríre bàbá bàbá. Ẹlẹ́rìí ọmọ mi wá.
Ocean divider, ocean divider, ocean divider, divider, ocean divider, oh, divider, ocean divider, divider, ocean divider, ocean divider, ocean divider, divider.
Bàbá bàbá ẹlẹ́rìí ọmọ mi wá.
Ọ̀rọ̀ mi ṣe wọ́n ní kàyéfì.
Èmi wọ́n, èmi wọ́n, èmi wọ́n, èmi wọ́n sóríire. Èmi wọ́n jọ, ìyá yapa, kùnà kéré, èmi wọ́n jọ.
Wọ́n ní kàyéfì. Torí mo mọ̀ gbà tọ́lọ́run ṣẹ̀san rẹ̀. Àbá òṣè òṣègùn ọ̀tá mi. Ẹni tí ó dùn mọ́ dédé ẹ̀ lọ sẹ́ńpẹ́. Ọ̀rẹ́ tèmi wọnú ògo lọ, ìwọ dẹ̀ dúró. Èmi wọnú ògo lọ, ìwọ dẹ̀ dúró mọ́ wòran.
Níbo ló ń lọ? Níbo ló ń bọ̀? Níbo ló ń lọ? Níbo ló ń rè? Ó ń bọ́ Jésù tó mírèkù. Ire Jésù. Èèbà ókè ló sì.
Èmi wọnú ògo, ìwọ dẹ̀ dúró. Èmi wọnú ògo lọ, ìwọ dẹ̀ dúró mọ́ wòran. Mò ń wọnú ògo, ìwọ dẹ̀ dúró. Èmi wọnú ògo, ìwọ dẹ̀ dúró. Èmi wọnú ògo lọ, ìwọ dẹ̀ dúró mọ́ wòran. Àwọn tèmi ní mo fọ ìgbọ́n.
Ẹ wò wá, ẹ wò wá, ẹ wò wá, ẹ tún wá wò. Àti wọ́n sí ní owó, ẹnu wàrùn bọ́tà. Ẹ wò wá, kí ló fẹ́ àpọ̀? Kí ló fẹ́ kìdè?
Torí mo mọ̀ gbà tọ́lọ́run ṣe sán. Àbá ọṣẹ́ òṣẹ́gun ọ̀tá mi. Ẹni tí ó dùn mọ́ dédé ẹ̀ lọ sẹ́ńpẹ́. Àwọn tèmi ní mo fọ ìgbọ́n.
Ẹ wò, ẹ wò wá, ẹ tún wá wò. Àti wọ́n sí ní owó, ẹnu wàrùn bọ́tà.
Àwọn tèmi ní mo fọ ìgbọ́n. Àwọn tèmi ní mo fọ ìgbọ́n. Àwọn tèmi ní mo fọ ìgbọ́n. Óyá! Mo kó Jésù lọ́nà o, mo kórè. Mo kó Jésù lọ́nà o, mo kórè.
Wọ́n jó gidi. Wọ́n bẹ̀rẹ̀ tó wọ́n jó gidi gan. Kálukú àtolóde ẹ̀rọ rà lù.
Mo kó Jésù lọ́nà o, mo kórè. Mo kó Jésù lọ́nà o, mo kórè. Mo kó bàbá lọ́nà o, mo ti kórè. Mo kó Jésù lọ́nà o, mo kórè. Ènìyàn ò lè wà láìsọpẹ́. Bẹ̀dà bá mọ̀nù rò àgbé ọ̀gá. Ènìyàn ò lè wà láìsọpẹ́. Bẹ̀dà bá mọ̀nù rò àgbé ọ̀gá. Èmi ẹrú ọjọ́ sí ti kò ní bàbá. Èmi mọ̀nù rò ó ṣeun o. Èmi ẹrú ọjọ́ sí ti kò ní bàbá. Èmi mọ̀nù rò ó ṣeun o. Mo yìn Jésù lógo bàbá ni. Are you ready tó lè yìn o bàbá? Mo yìn Jésù lógo bàbá ni. Are you ready tó lè yìn o bàbá? Ohun ayé ṣe sí ni tó mójú. Wàá tún fi kú ní tó bá yá. Ohun ayé ṣe sí ni tó mójú. Wàá tún fi kú ní tó bá yá. Ọ̀rẹ́ kan táyé sọ sí mi ó tó gẹ́. Èmi ò ṣẹ̀rú ẹgbẹ́ mi mọ́ o. Ọlọ́run. Ọ̀rẹ́ kan táyé sọ sí mi ó tó gẹ́. Èmi ò ṣẹ̀rú ẹgbẹ́ mi mọ́ o. Torí pé mo ti ṣẹ̀rú nígbà kan rí.
Tí báyìí Jésù ara, tí báyìí Jésù ara, tí báyìí Jésù, tí bá ṣe báyìí, tí báyìí Jésù ara, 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 kéńké.
Iṣẹ́ sì yí gbà mí padà. Mo sì ronú ìbàjẹ́ yìí. Ayé rò pé n kò lè là. Ó bá kọ́ máa mi màmá rẹ̀. Kí ni mo ṣe tàbí rò mí pin? Ìwọ ni mo mọ̀ bàbá máa jẹ ìjàbọ̀. Jọ̀wọ́ rò tèmi Jésù sí rere o. Torí pé gbogbo ẹ̀dá tọ́lọ́run dá.
Tí báyìí Jésù ara, tí báyìí Jésù ara, tí bá ṣe báyìí, tí báyìí Jésù ara, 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 kéńké.
Títà lógólógó ni ó dá wọn. Èṣù ló mú ìbàjẹ́ wọn. Ọ̀ṣà ló dẹ̀, ó sì yí kádàrá padà. Àyànmọ́ ni kádàrá Ṣé tàbí rò mí pin? Ìwọ ni mo mọ̀ bàbá máa jẹ ìjàmọ̀. Jọ̀wọ́ rò tèmi Jésù sí rere o. Màmá jọ́gà Jésù náà rè é.
Ó yá kan bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kó máa mú jó. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kó máa mú jó. Ijó Jésù yìí dùn dákún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Àní kò bẹ̀rẹ̀ ijó like this, like that. Kò lè jó dáadáa.
Ọmọ jọ́gà Jésù náà rè é. Mo ti dàgbà nínú Jésù tẹ́ ó mọ̀. Ayélujára lèmi ń wò ṣe é bá. Mo ti dàgbà nínú Jésù tẹ́ ó mọ̀. Ee, aráyé lè máa gbógun lásán. Olúwa ni ó ṣe ó di dandan.
Ee, Ládélé kí ló sọ? Òkè lúlù lúlù. Àní kò bẹ̀rẹ̀ ijó.
Aráyé lè máa gbógun lásán. Tolúwa ni ó ṣe ó di dandan. Aráyé lè máa gbógun lásán. Tolúwa ni ó ṣe ó di dandan. Tàbárẹ́ ni tó wà lẹ̀ mọ́ ẹ ò bá mi sọ fún pé ó lẹ́nu gan, ó lẹ́nu pa ṣàkàrà yẹn ò jẹ́ mí, wọn ò lè rí mi mú, ọmọ Ọlọ́run lèmi ṣe.
Ìlú mẹ́ta nílùú, ìlú mẹ́ta nílùú, bàbá mi ló nílùú, ènìyàn ló ṣèké. Àlùjọ tó lè jó ni.
Tàbárẹ́ ni tó wà lẹ̀ mọ́ ẹ ò bá mi sọ fún pé ó lẹ́nu gan, ó lẹ́nu pa ṣàkàrà yẹn ò jẹ́ mí, wọn ò lè rí ẹ mú, ọmọ Ọlọ́run lèmi ṣe. Àlùjọ àjọba Jésù náà rè ẹ jíjó ayọ̀ sí bàbá ó pàǹtí ẹ̀kẹ́ ìyẹn ti yàtọ̀ sí jó wa tipẹ́tipẹ́ làwa ti yàtọ̀ nínú orin ẹ fọ̀rọ̀ lẹ̀ o ẹ jẹ́ kankan lè lùyọ̀ sí bàbá ó yá o.
Ẹ̀kẹ́ hallelujah ooo. Ẹ̀kẹ́ hallelujah ooo. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀kẹ́ dáadáa. Jésù ó ní ọ.
Àlùjọ àjọba Jésù náà rè ẹ jíjó ayọ̀ sí bàbá ó pàǹtí ẹ̀kẹ́ ìyẹn ti yàtọ̀ sí jó wa tipẹ́tipẹ́ làwa ti yàtọ̀ nínú orin ẹ fọ̀rọ̀ lẹ̀ o ẹ jẹ́ kankan lè lùyọ̀ sí bàbá ó yá o. Ládélé ó ti yá bàbá ó yá pé nọ́mbà mi
Kìrìkọ́ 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 ire tọwọ́ mi ò tó. Má fi gọ̀gọ̀ pa gọ̀gọ̀ pa ìlú rẹ̀.
ó di dandan màá gbé. Sọtí tó fi gbé nọ́mbà mi
Bàbá o.
ó di dandan màá gbé. Ọjọ́ ti pẹ́ tí mo ti dá iná bàbá wa lókè yúsàfíìsì ló ń sọ fún mi. Lọ́wọ́ yìí ó dẹ̀ ti pé ó ti wọlé. Ṣé ó di dandan kí n lálùyọ? Ó dẹ̀ ti pé ó ti wọlé. Ó di dandan kí n sórí ire. Ocean divider, ocean divider, ocean divider, divider.
Kẹ́kẹ́kẹ́ mo ti rí re kẹ́kẹ́kẹ́ mo ti rí. Bàbá bàbá ẹlẹ́rù ni mo mọ̀ pé mi wá.
Ọpẹ́ Yolúwa, ọpẹ́ Yolúwa, ọpẹ́ Yolúwa o, ó ṣeun o, ọpẹ́ Yolúwa o, ó ṣeun o, ọpẹ́ Yolúwa, ó ṣeun o, ọpẹ́ Yolúwa o, ó ṣeun o, ọpẹ́ Yolúwa, ó ṣeun o, ọpẹ́ Yolúwa o, ó ṣeun o, ọpẹ́ Yolúwa, ó ṣeun o. Ẹ wá bá mi gbéga o, ọba yọ ọba ìgbàlà mi.
Jésù lọ́ba láyọ̀ mi wò sọ́mọ́ òrìṣà nílé mo mọ̀ kí ló ṣe?
Ẹ wá bá mi gbéga o, ọba yọ ọba ìgbàlà mi. Díẹ̀ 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 díẹ̀. Àwọn kan tẹ̀sí bọ́ìsì wọ́n lówó òkùnkùn ni mo fi ń jẹun.
Àwọn wo
Ẹ lọ sọ fún wọn wípé ẹyẹ máa tútù kùtù mọ́.
fi wọ́n lẹ̀?
Kólóbá lẹ́nu yìí fẹ́ ṣe sọ. Ọlọ́lúwa ń bẹ lára mi. Ìṣọ́nù ẹyẹ mọ̀ bàbára yín jẹ mọ́. Ó yá Adélé ọ̀tá tó ṣe rú mọ́ ògo yìí ti rógo ẹ̀mí mímọ́ dàbọ̀ báwo mi rí o.
Ee, Olúwa ọba àwọn ọba jọjọjọ.
Tó ṣe rú mọ́ gbogbo yìí lẹ̀ ó jẹ gbà. Ẹ̀mí mímọ́ dàbọ̀ àwọn mi rí o. Ọ̀tá tó fẹ́ mi tí ò fẹ́ mi dénú. Àfojú fẹ́ mi mọ̀mọ́ kò fẹ́ mi. Lójú yìí ni ó ṣe tí mo fi lọ́lùyọ. Ẹ̀yin tẹ́ fẹ́ mi tẹ́ ò fẹ́ mi dénú. Lójú yìí ni ó ṣe tí mo fi lọ́lùyọ. Torí pé ọ̀tá tó ṣe rú mọ́ gbogbo yìí lẹ̀ ó jẹgba. Ẹ̀mí mímọ́ dàbọ̀ báwo mi rí o. Kótó. Ọ̀tá tó ṣe rú mọ́ gbogbo yìí lẹ̀ ó jẹgba. Ẹ̀mí mímọ́ dàbọ̀ báwo mi rí o. Orí burúkú máa lọ lọ́dọ̀ mi o, ó sì máa lọ.
Orí burúkú, orí burúkú, orí burúkú, jẹ̀yìn jọ, ìlú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀.
Ìbànújẹ́ máa lọ lọ́dọ̀ mi o, ó sì máa lọ. Àdínà, àdínà o, àdínà o, àdínà, àdínà, I don't know you again. Adọ́dọ́, àdínà, I don't know you again. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọba àwọn ọba. Ìwọ tó wà lé yẹn, pàtẹ́wọ́ yẹn fún ọba àwọn ọba. Ẹ òun ló yẹ ká máa yìn. Kò sí nǹkan kan míì. Ọlọ́run yìí ni òun nìkan ẹni tó kú fún ọ tí wọ́n fi ń yè lónìí. Wíwà láyé rẹ kì í ṣe mímọ̀ ṣe rẹ o. Ọlọ́run ni o, òun ló jẹ́ kó wà láyé, tó wà láàyè, tó ń sọ̀rọ̀ bí ènìyàn. Ẹ àwọn erùpẹ̀ lásán níwájú adẹ́dà, ìkòkò níwájú amọ̀kòkò, àjíǹde àti ìyè, òun ni ọba àwọn ọba, òun nìkan ni ọba. Sinmile. Ẹ mo fi àkókò yìí mo fi kí àwọn sísà mi. Ẹ torí mo rí Ọlọ́run nínú ayé wọn gan. Celebrate Jesus tá à ń ṣe, ó kàn ní ẹ ṣá máa yin èmi nìkan. Kò sí ẹnì kankan tá a lè yìn torí òun ló ní ẹ̀mí, òun ló lè gbà. Kò sí ẹni tí a lè yìn. Bó yin ẹnìkan, bó yin lónìí, yóò dà ọ́ lọ́la. Ṣùgbọ́n ọba tí kì í dání, òun nìkan ni. Ó ṣe máa yìn mí, ẹ máa yìn mí. Mo pe àwọn èjì rẹ, mo rí Ọlọ́run nínú ayé wọn, mo rí ẹ̀mí mímọ́ lára wọn. Yes, torí tí èèyàn bá ń sin Ọlọ́run wà á mọ̀. Ẹni ẹ̀mí lọ́rọ̀ ẹ̀mí máa yé o. Ẹni tó wà nínú ẹ̀mí, òun lọ̀rọ̀ ẹ̀mí máa yé. Ẹ bá mi pe àwọn Glorious Twins, àwọn tí Ọlọ́run jẹ́ kógo wọn tàn lọ́wọ́lọ́wọ́, tí ó dẹ̀ sì máa tàn títí ayérayé. Ògo náà ò ní kú o. Wọn ò wá ní dológo àná lórúkọ Jésù. Àwọn Glorious Twins, ẹ bá mi pè wọ́n wọlé, ẹ bá mi pè wọ́n wọlé, ẹ bá mi pè wọ́n wọlé. Mo láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kógòdé tọ́kẹ́ mímí wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Mo pàdé àwọn ọmọ yìí ní ibi tí mo ti pàdé wọn, wọ́n dẹ̀ pọ́n mi lé. Nígbà yẹn ni mo wà nínú ìlàkọjá, àwọn gan ò mọ̀, because ẹni tó lọ kì í ṣe ẹran, kì í dẹ̀ ṣajá, kì í ṣadìyẹ. Ẹni tó lọ ó ń mì mí gan. Gbogbo táìmù tí wọ́n pàdé mi, mi tiẹ̀ tí ìyà sórin rárá. Mi ò sọ pé mo fẹ́ kọrin, bí wọ́n ṣe ń disturb mi tó, mo ní mi ò tí ì ṣe tán, torí àwọn méjèèjì wọ́n dúró yìí, ẹ̀mí wọn wà láyé, wọ́n fi ẹ̀mí ara wọn mí. Lórúkọ Jésù, kankan ò ní kú nu yín, kò ní kú ẹ̀yin nìkan nírìn àjò. Ṣẹ́rí tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, ọ̀tá wọn ló máa ṣẹlẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sáwọn o lórúkọ Jésù. Ṣùgbọ́n ẹni tó bá ṣẹlẹ̀ sí, ẹni tí ìjà òde bá, òun ló máa ń pèrè ẹ̀ lọ́kùnrin. Ẹ kó máa wo ẹgbẹ́ ẹ̀, kó má rí ẹnì kejì ẹ̀, báwo ló ṣe máa rí? Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé yẹn, mo gbàdúrà fún yín, ikú àtàjíǹde Jésù á jẹ́ kí ẹ̀mí yín kẹ́ gùn láyé lórúkọ Jésù. Kò sẹ́ni tó máa kú láàrin yín o. Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ ti kúrò lórí kọ́kọ́rọ́.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Kógòdé tán kẹ́mí mi wá pín.
Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Orin yẹn ní ìmísí ẹni tí ò mọ̀ sórí jẹ́ nǹkan jẹ́ ń sọ túmọ̀ orin yẹn fún ẹ, àwọn kò mọ̀ túmọ̀ ẹ̀. Nígbà tẹ́mi gbé sínú ẹ̀mí, ohun tó yẹ kọ́kọ́ máa béèrè ní agbára, kọ́kọ́ máa béèrè fún agbára kó tó dénú ògo, máa béèrè fún agbára kógo wá dé tán kẹ́mi mi wá pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi o, èmi ò èmi bá wọn kọ máa wá bá mi rè. Ìwọ mi ni èmi ò fẹ́, ìwọ mi ni èmi ò fẹ́, ẹjọ́ jẹun tán ká tó sọ fún òkú ọmọ rẹ̀ ń bẹ ní gbàgede, ìwọ mi ni èmi ò fẹ́.
To God be the glory. Hallelujah. Hallelujah. Olúwa ṣé. Ẹlẹ́rọ ni yìí ó ṣé. Ọba tí ò kí ń kọ àwọn èèyàn ìsílẹ̀ ó ṣé. We want to celebrate our dad. Daddy, please, sir, come.
Celebrate you, sir.
Let him celebrate. This is a great privilege to be sincere. This is a great privilege, and we want to say thank you, Lord Jesus, for this wonderful opportunity to be with our Father, Ajogbajesu.
Thank you so much, sir.
Daddy, we are so honored to be here today, and ìbùkún Olúwa ló máa ń jẹ́ kéèyàn là láìṣe làálàá. And we would like to say we miss your brother. May his soul rest in perfect peace in Jesus' name.
Amen.
Daddy, thank you so, so much. It's a great privilege to be here.
So much, sir.
And there is this your song. That song, ó máa ń gbé wa nínú orin yẹn, kò kí ń ṣe orin lásán. Torí pé lóòótọ́ tí ọmọ ológo bá máa dókè, ó ti di dandan láti farapa. Torí pé kí ni o, kò easy láti jẹ́ ọmọ ológo. A máa ń pe àwọn kan ní arógo ṣáájú ológo, àwọn tí máa ń pe àwọn kan ní àwọn tí wọ́n ti máa ń rí ògo kí ọmọ ológo tiẹ̀ tó dógo mọ̀ rárá rárá. Ilé ayé kún fún ogun, ṣùgbọ́n Bíbélì sọ ó ní pé nínú ayé ẹ máa rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ẹ tújú ká torí pé òun ti ṣẹ́gun ayé fún wa.
Ó ní ẹlẹ́dàá mi ọ̀rọ̀ rẹ̀ lòdè o. Ìwọ orí mi kò wá bá mi gbọ́. Òkìkí tí èmi rí yẹn ogun tó lè ní. Mẹ́mà mọ̀ ogun lògo rárá yé. Àyà ṣe bí ó tí mo bá jìnnà sílé rẹ̀. Àyà ṣe bí tí mo bá sọ̀rọ̀ òdì sí ọ. Ọba rere tètè ṣọ̀nà mi níre. Ọba rere o, àsìkò mi kò dára o.
Daddy, ó ní jẹ́jẹ́ mi mo jókòó
sílé mi o.
Jẹ́jẹ́ wa la jókòó jèrè.
Sọ́dẹ̀dẹ̀ wa o.
Ẹ̀bí eré la pè, ṣùgbọ́n Ọlọ́run òun náà ló máa ń bùkún. Jẹ́jẹ́ wa la jókòó sílé wa o. Ṣóun lórí wa ló pè wá o.
Lóko ẹrú.
Ògo wa dé tán.
Aráyé kígbe káàkiri o.
My God.
Ògo dé tán aráyé kígbe káàkiri o. Àwa tẹ́bí ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rè o. Àwa tálá ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rè o.
Àwa tí wọ́n tiẹ̀ fẹ́ gbóhùn wa náà rèé o.
Náà rè o.
Àwa tí a ò tiẹ̀ lè sọ̀rọ̀ lójú aráyé o.
Náà rè o.
Tí wọ́n bá rí wa, wọ́n sọ pé ẹja kẹ́nà kò tí ì kàn yín.
Náà rè o.
Mo ronú èkejì mi, Tèmítọ́pẹ́, ọmọ àjọgbà Jésù ọkọrin ògo alálàbí. Mo dọ́run ó sọ̀run re. Àtiwákọrin kan lẹ́yìn orin yẹn. Dádì, ojú rẹ̀ dá yé Olúwa ó bá mi wá. Ah, ìrì ayé mi ò tó ń lọ tó ń bọ̀ ó bá mi wá. Káyé má dààmú mi o, kí n lówó kówó má pa mí. Oore táyé ò lérò kí n ṣe káyé má gàn mí. Àwọn tó ń lépa ń kọ́ ohun tó wù wọ́n ò ní wọ́n ń ṣe. Èmi ń gbàdúrà kíṣẹ́ mi kó lọ sókè kémi lálùyọ.
Ènìyàn ní, ènìyàn ní, ènìyàn ní. Wọ́n ń parun wájú, wọ́n ń tí bàbọ̀, wọ́n ń wọlé ọlá. Mírẹ́kù lọ́dọ̀ Jesus. Èmi ti bọ́ bẹ̀. Thank you.
Ẹ jẹ́ àwọn padà sórí orin yẹn. Wọ́n á ti sọ sí yín, wọ́n á sọ pé àwọn kan ń sọ̀rọ̀, wọ́n ní kò tọ́jú ẹbí.
Bá mi ṣe nítorí ẹ̀kọ́ bá mi ṣe.
Ah, àwọn kan ń sọ̀rọ̀, wọ́n ní kò tọ́jú ara ẹ̀. Ṣebí bàbá orí wọn nílẹ̀ kó tó pè mí. Ṣebí bàbá orí wọn nílẹ̀ kó tó yàn mí. Bówó Ọlọ́run o, a ní kó tàn bí ọjọ́. Bówó Ọlọ́run o, a ní kó pọ̀n bí òrùn. Bówó Ọlọ́run o, a ní kó dùn títí dalẹ́. Ògo kówó lè dé, ṣáá ni mo gbàdúrà. Ẹ rọra fẹ́ gan mi, káyé mi lè dá.
Ẹlẹ́dàá mi, ọ̀rọ̀ rẹ lóde o. Ìwọ orí mi kò wá bá mi gbọ́. Òkìkí tí èmi rí ẹ ogun tó lè ní. Mẹ́ẹ̀mà mọ̀ kógun lògo ọ̀rọ̀ aráyé lé. Àyà ṣe bí ó tí mo bá jìnnà sílé rẹ̀. Àyà ṣe bí tí mo bá sọ̀rọ̀ òdì sí ọ. Ọba rere tètè ṣọ̀nà mi níre. Ọba rere àsìkò mi kò dára o. Nítorí jẹ́jẹ́ wa la jókòó jèrè sílé mi o. Àmì ibẹ̀ lórí wa pé ká máa ṣògo. Àmì ibẹ̀ lórí wa pé kẹ́ polongo orúkọ mi. A ò máa tètè mọ̀ níṣe la jókòó sílé wa o. Ìwọ lórí àmì nínú ayé wa. Ó pè wá dìde, oníkàpolongo orúkọ rẹ̀ o. Jẹ́jẹ́ wa la jókòó jèrè sílé mi o. Bàbá wa ló pè wá o, ló ní bá wa. Òun lórí mi ló fà wá o, ló pẹ̀lú. Ògo adé ká aráyé kígbe káàkiri. Ògo dé ká aráyé kígbe káàkiri. Èmi tẹ́bí ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rè. Àwa tálá ò fẹ́ rí tẹ́lẹ̀ náà rè. Ògo kọ́wọ́ lè dé ọ̀ṣà ni mo gbàdúrà. Èrò pé wá ayé mi lè dá.
Bá mi ṣe tèmi. Thank you. To the right.
Ògo kọ́wọ́ lè dé ṣá ni mo gbàdúrà o. Èrò pé wá ayé mi lè dá. Ó tún lórin kan tẹ́ ẹ tún kọ sà.
Ẹ sọ.
Nítorí ògo ń gbà mí, ìrìn àjò tó yẹ ká fọdún 2 rìn, a lè fọdún 5 rìn. Oh yes. Jósẹ́fù ó lè di tó fẹ́ dì láì farapa, ṣùgbọ́n ẹni tí ò bá ní tàn ò lè tàn. Òtítọ́ ni Jésù Kristi. Ṣàánú mi kémi máa pòfo, aráyé wo mi bí ẹni tí ó lè là kí ló dé. Ojoojúmọ́ ṣá ni mò ń gbàwẹ̀.
Ojú mi ò ṣẹ́jú ìṣọ́ òru, àìsàn dé nítorí ìsọjí. Ẹbí làwọn òbí ṣe rán mi. Ó wá kú mi tá ò gbé gbà káráyé má gò mí ó Jésù. Jàre wá gbé mi ká kí n lè ṣe rere kí n lè kọrin ayọ̀ sórúkọ rẹ̀.
Ọlọ́run jọ, Ọlọ́run jọ. Bí wọ́n ṣe ń tayé lù sí lù mí yẹ kọ́mọ́ tayé mi mẹ́jọ. Jọ, ó rẹ̀ jọ, Jésù Kristi jọ.
Ẹ máa gbóhùn lẹ́nu mi díẹ̀díẹ̀.
Merci beaucoup.
Mo fẹ́ sọ sórí tó fa orin yẹn jáde. Àwa márùn-ún la ṣiṣẹ́ pọ̀ nígbà yẹn rí. Àwa márààrún yẹn ògo pọ̀ lórí wa. Àjọṣepọ̀ ni iṣẹ́ àjọgbà Jésù tẹ́ ń gbọ́ yẹn. Àjọṣepọ̀ ni.
Teamwork.
Àpapọ̀ èèyàn márùn-ún lórí ògo kan ni. Òtítọ́ ni Jésù Kristi. Ṣàánú mi kẹ́mi mọ́ kókó. Aráyé wo mi bí ẹni tí ó lè lọ kí ló dé. Ojoojúmọ́ ṣáni mo ń gbàwẹ̀. Ojú mi ìṣáájú ìṣọ́ òru. Àìsàn dé nítorí ìsọjí. Ẹbí láwọn òbí ṣẹ́ rán mi. Ó wá kú mi tá ò gbé gbà káráyé má tàn mí ó Jésù. Jàre wá gbé mi ká kí n lè ṣe rere kí n lè kọrin ayọ̀ sórúkọ rẹ̀.
Ọba mi Èdùmàrè kábíyèsí tó tó bàbá ẹ̀bà kò sí.
Orin kan wá wà nínú orin yẹn. Ọ̀tá mi ń ṣàpá bí ìtàn, ọ̀tá mi ń ṣàyà bí ẹ̀yìn. Òun lérí pé mi ò lè ṣe ohun rere bàbá gbọ́. Ọba Olúwa wá gbà mí lọ́wọ́ ènìyàn àṣebí, ó lè jẹ́ òun rọ́wọ́ mú.
Òun ò fẹ́ lẹ́nu méjì ṣeré, wúnà nògòdò, wúnà sàbí kò sàbí.
Ibẹ̀ la ti sọ pé adẹ́lẹ́ díẹ̀díẹ̀. Ibẹ̀ la ti sọ pé abíwá mòore ni ìṣàbílítì yíyọ ẹkùn tó jókòó. Agbára tàbí fẹ́kùn yìí kò lè parẹ́. Àṣẹ Ọlọ́run ọba ò ló sọ wípé kí kìnìún jọba gbogbo ẹranko. Ìyẹn làwọn gbọ́ ó tàwa ṣe wá. Àgbọ̀rọ̀ Ọlọ́run bẹ nínú orin rẹ̀ là ṣe wá.
Èdè wọn nìyẹn bìràkà ṣàìdá.
Ó yá kémi dá láyọ̀ rẹpẹtẹ kémi dá lọ́rọ̀ rẹ.
Ajúra wa lọ, ajúra wa lọ, ìjàkadì kọ́, ìjàkadì kọ́, ajúra wa lọ, ẹ̀ẹ́dẹ̀ sókè. Ìrẹ́kù gbọ́mọ̀, ìmáyà.
Orin yẹn máa ń gbé wa nínú. Ah. Òtítọ́ ni Jésù Kristi. Ṣàánú mi kémi máa pòfo. Aráyé wo mi bí ẹni tí ó lè là kí ló dé. Ojoojúmọ́ ṣá ni mò ń gbàwẹ̀. Ojú mi ò ṣáájú ìṣọ́ òru. Àìsàn dé nítorí ìsọjí. Ẹbí làwọn òbí ṣe rán mi. Ó wá kú mi tá ò pé gbà káráyé má bọ̀ mí ó Jésù. Jàre wá gbé mi ká kí n lè ṣe rere kí n lè kọrin ayọ̀ sórúkọ rẹ̀. Dádì, vocal yẹn gangan ẹ jọ̀wọ́
Ire ló ń fẹ́.
Ẹ já wọlé sílé yìí. Ẹ jẹ́ kí gbogbo wa gbá orí yẹn mú. Wàá máa sọ pé ire o. Ìwọ orí mi dákúnjà fún mi kọjọ́ tó lọ ò dábọ̀. Ire o, ìwọ ẹ̀dá mi, ẹbí má ṣe ṣìyọ̀ sí mi, orí mi ò.
Ire ire, ire wọlé dé.
Èjì rẹ̀.
Ire, adìyẹ fẹsẹ̀ wọlé, ire ló ń wá, ẹ̀gbẹ́ sókè.
Lọ́jọ́ mo kọ́kọ́ wáyé, àṣàyẹ̀lẹ̀ ń bá sáyìn sí.
Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, kí ló dé?
Èjì rẹ̀ lọ́jọ́ mo kọsẹ̀ wáyé, àṣàyẹ̀lẹ̀ ń bá mọ ìwá o. Ibi orí dání.
Ló mọ bí mo ń rè, mo kúnlẹ̀ mo yàn pé kí n tó wáyé. Ìwọ orí mi, ẹlẹ́dàá mi má gbàbọ̀dé, mo bá sáì sọ̀rọ̀ mi.
Láìsí jọjọjọ.
Ire o, ìwọ orí mi, dákúnjà fún mi, kọjọ́ tó lọ ò dábọ̀. Ọlọ́run ire o, ìwọ ẹ̀dá mi, jẹ́ má ṣe sí ọ sí mi, orí mi ò. Pátápátá pátápátá.
Finishing.
Orin yín kan wà tí mo like, mi mọ́kọ tí n bá ti ń wò yín lórí nẹ́ẹ̀tì báyìí, màá ṣáà join, màá ṣáà máa wò ó. Àwọn orin yẹn, orin bíi English báyìí ni, èèbó dẹ̀ korò, èèbó korò, èèbó korò, ẹni bínú, èèbó korò, èèbó lágbára. Ah, so mo like orin yẹn. Orin yẹn ẹsẹ̀ sí ábọ̀mù ẹ̀ jáde ni. Yeah, orin yẹn mo fẹ́ kẹ́ ẹ kọ fún mi. Mo like orin yẹn gan. Orin yẹn ẹ nínú fókà ẹ yí, ó jẹ́ pé orí progression kan náà ló wà. Ẹ ti máa understand orin tí mò ń sọ yẹn. Yes, orin yẹn gángan ni mo fẹ́ kẹ́ ẹ kọ fún mi lónìí. Èèbó korò ni, ẹ má bínú, ǹbá kọ́, ṣùgbọ́n èèbó korò.
Hallelujah. Hallelujah. Are we ready? I can count them on now, countable, e no dey finish. Alonka piti ó pọ̀ pọ̀ pọ̀, I no fit hide am. That's why my song shall ever be jubilant praise. Ìyìn ayọ̀ lẹ́nu mi sọ́dọ̀ rẹ̀. Ìmẹ̀lá, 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 ọ̀kàkà. Ìmẹ̀lá, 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 oyè. Ìmẹ̀lá, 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 ọ̀kàkà. Ìmẹ̀lá, ìmẹ̀lá, ìmẹ̀lá. Mokore, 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 bàbá ìṣe. Mokore, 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 gidi gan.
Tá a dẹ̀ dá sílé ayé la pè ní ọmọọba, torí pé kí ni? Ọlọ́run gbogbo fúnra rẹ̀ lọ́ba. So gbogbo èèyàn tá a bá ti dá, òun ni ọmọọba. Are you ready?
Ẹwà tó gbọ́ Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ bá níbí. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ẹwà tó gbọ́ Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ bá níbí. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ Ọlọ́run kì máa yí rárẹ̀. Ọmọ bá níbí. Ọmọ Ọlọ́run kì máa yí tòṣì. Ọmọ bá níbí. Ẹwà tó gbọ́ Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ bá níbí. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ bá níbí.
Nínú ọba pẹ̀lú àfọ̀bàjẹ́ o. Èwo ló lágbára jù nínú wọn? Ọba ni o, ọba ni. Ọba ni o, ọba ni. Ṣé bọ́ba ló máa pàṣẹ fún ìjòyè? Ṣé bọ́ba ló máa pàṣẹ fáfọbàjẹ́? Ṣé bọ́ba ló máa pàṣẹ fún gbogbo ìlú? Hey! Ọba ni o, ọba ni.
Ẹwà tó bọ́ Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ bá níbí. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ẹwà tó bọ́ Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ bá níbí. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ Ọlọ́run kì máa yí rárẹ̀. Ọmọ bá níbí. Ọmọ Ọlọ́run kì máa yí tòṣì. Ẹwà tó bọ́ Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ bá níbí. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ó ní àwòrán Ọlọ́run ni mo jẹ́, ó dá mi tògótògó, ìrí rẹ̀ ni mo jẹ́, ọwọ́ ọlá rẹ̀ ń bẹ lára mi. Ẹni rí mi jìrọ̀mọba, àgbà tíṣẹ́ ìyanu rẹ̀ bẹ́ lára mi. Wò mí o tún mi wò àyà mẹ́líkà, tún wò mí dáadáa, ọ̀sán dìbì, ọlá rẹ̀ ń bẹ lára mi. Ẹwà tó gbọ́ Ọlọ́run bẹ̀ lára mi, ọmọ bá mi. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ẹwà tó gbọ́ Ọlọ́run bẹ̀ lára mi. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ọmọ Ọlọ́run kì máa yí láre, ọmọ bá níbí. Ọmọ Ọlọ́run kì máa yí kò sí. Ẹwà tó gbọ́ Ọlọ́run bẹ̀ lára mi, ọmọ bá níbí. Ògo Ọlọ́run bẹ̀ lára mi. Ó tún ní láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ògo dé tán kẹ́bí mi wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Lọ́dún tí a wà yìí láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Elédùmarè o. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ògo dé tán kẹ́bí mi wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó ní láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kókò dé tán kẹ́mí mi wá pín. Kókò dé tán kẹ́mí mi wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Lọ́dún tí a wà yìí láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Arúgbó ọjọ́. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ògbèjà kẹrù ó kò ní ìjà. Kókò dé tán kẹ́mí mi wá pín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé yẹn, máa bá mi ré kinní yẹn dànù. Orin táwọn ọmọ yẹn kọ, àṣẹ wà nínú ọ̀rọ̀. Bíbélì sọ kinní kan, ó ní ìbùkún ni ẹni fún ẹni tí kò rí mi, ṣùgbọ́n tó ṣe kíni, tó gba ọ̀rọ̀ mi gbọ́. Àṣẹ wà nínú orin, àṣẹ wà nínú ọ̀rọ̀. Daddy, mummy tó wà lé yẹn, Ẹ máa bá mi rè dànù. Ikú ọdún yìí o. Bẹ̀rẹ̀ ló kò fi dá o bẹ̀rẹ̀.
Bàbá bẹ̀, bàbá bẹ̀, Jèhófà wà nígbà gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ gbogbo rẹ̀ nígbà gbogbo rẹ̀ Jèhófà bàbá.
Ikú ọdún yìí o. Bẹ̀rẹ̀ ló kò fi dá o bẹ̀rẹ̀. Ìbànújẹ́ ọdún yìí o. Bẹ̀rẹ̀ ló kò fi dá o bẹ̀rẹ̀. Ikú ọmọ ọdún yìí o. Bẹ̀rẹ̀ ló kò fi dá o bẹ̀rẹ̀. Ikú aya ọdún yìí o. Bẹ̀rẹ̀ ló kò fi dá o bẹ̀rẹ̀. Ikú ọkọ ọdún yìí o. Àìkásílà ìgbò ikú ti yẹ o, ìdè mi já, ikú mi yẹ.
Ẹ bẹ̀rẹ̀ jó, ẹ bẹ̀rẹ̀ jó, ẹ bẹ̀rẹ̀ jíjà jó ká Jésù. Kí ló ń ṣe tó lè jó?
Àìkásílà ìgbò ikú ti yẹ, ìdè mi já, ikú mi. Ó ní sọ pé láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo lè sọ̀rọ̀ ní mi wá pé láíláíláíláí láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí mi. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Gbogbo lè sọ̀rọ̀ ní mi wá pé láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ó tún sọ wípé nígbà tẹ́bí pa mí ayé orí mi. Nígbà tí à ń jẹ mí ayé orí mi. Nígbà tí mo wá jìyà tí mo wá dókè láyé. Mi ò gbọ́dọ̀ jábọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Lọ́dún tí a wà yìí láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo lè tán kẹ́mi mi wá. Jésù láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó tún sọ pé ẹkún kíkorò mẹ́ta lè yọ̀ sùn láyé. Ẹkún òwúrọ̀, ọ̀sán àtàṣálẹ́. Lórí ọkọ, lórí aya, lórí ọmọ ọ̀tẹ̀bí. Màmá jẹ́ sunkún kíkorò. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kòkòrò tán kẹ́mi mi wá pín. Kẹ́mi mi wá pín. Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n kú ṣáájú ògo. Ọ̀pọ̀ ló kú tó kò wọ́n bá dé tán. Máma jẹ́ ó ṣẹlẹ̀ sí mi Ọlọ́run mi. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Èé lọ́dún tí a wà yìí.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Níwọ̀n ìgbà tí mo bá ń sìn Ọlọ́run.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Thank you so much, sir.
Gbogbo dé tán kẹ́mi mi wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ah, mo wá fi ṣe tì í lágbára Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ yín ò ní kú láéláé. Torí ẹ mọ àwọn nǹkan tí mo fẹ́, ẹ dìde no, ẹ dìde ẹ dìde. Ọlọ́run nìkan náà ni ọba, òun náà ni kábíyèsí. Kí la erùpẹ̀ lásán là wa, ta ni wá níwájú Ọlọ́run? Ẹ tí wàá di pé ojú ojú wà ní ògo bẹ̀rẹ̀ gbéraga tí ní erùpẹ̀ ekòló oúnjẹ ikán, àbí wọ́n mọ̀ pé oúnjẹ kan ni wá? Nígbà bá ti débẹ̀, ó máa jẹ gbogbo àti igi àti gbogbo nǹkan kan, o ò ní mú kankan lọ. Bàbá, mo máa ń béèrè kinní kan lọ́wọ́ àwọn èèyàn, mo ní kí ló láhùn jù tí Ọlọ́run dá tó láhùn jù? Irọ́ o, ayé ló láhùn jù, ayé ló hun jù, torí pé wàá wáyé yẹn, wàá dẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni, kò sí nǹkan kan. Gbogbo nǹkan tó fi ayé kó jọ, wàá filẹ̀ jọ. Ẹ̀ ò ní mú kankan lọ. Gbogbo ìrìn àjò ayé yìí, ká gbẹ́kẹ̀lé wa ló Jésù. Jésù nìkan ló lè kó wa yọ, òun ló ní wa. Ẹ mo wá fi ṣètì ẹ̀mí mímọ́ tó ń bá yín rìn, tó ń bá yín ṣiṣẹ́, àti ẹ̀mí orin tó ń tẹ̀lé yín rìn. Ẹ má wàá padà, ẹ dákun o, ẹ má dá apẹ̀yìn dà. Ṣe rí ọ̀rọ̀ tèmi ń sọ, ìlàkọjá wa ló mú àwọn ọ̀rọ̀ jáde. Tọ́lá wa wà á rò pé akọni kan béèyàn bá ti wà nínú ògo. Èkejì mi ní ó àkọ́ fúnra ẹ̀ ló compose ẹ̀ jáde nínú studio wípé a rò pé tá a bá ti wà nínú ògo, ká máa yayọ̀ ìgbàlà ni, wípé kò sógun àkànfẹ́lá àgọ́dẹ àwọn àjọwà Jésù àwọn bùgá àṣé. Ogun lógo ẹ ò rí bí. Ogun lógo ẹ ò rí bí.
Ògológún o, Olúwa mi o, jẹ́ ń rògòlò, jẹ́ ń rògòlò pẹ́ dọjọ́ ògbó mi. Ọ̀rẹ́ yẹ ká gbọ́gbọ́ ọ̀là ń bọ̀ wá dára. Onílé rí bẹ́ẹ̀ ojú ẹni máa làárí yọnu. Ọmọ aládé. Ó di dandan adádé. Ayé ló sọ gbàgàngún igbá kankan ò dẹ̀kun láti rẹ̀. Ìrònú ń pani tó o bá kú ọ̀rẹ́ wa ó kú gbé. Tẹni tó kú ló gbé bó o bá kú aláyé àṣàyé. Wàá gbàgbé adùn lọ́jọ́ adùn bá wọlé sáyé rẹ̀. Ọba tó ń sáláì nídọ̀lọ́rọ̀ amúlẹ̀rí iṣẹ́ o. Ẹ ọ̀pọ̀ ògo ló wà nínú kòtò. Ọ̀rọ̀ táwọn ọmọ yẹn sọ̀rọ̀ ńlá ni o. Jẹ́ mo fẹ́ kó sí, mo fẹ́ sí ẹ níyè ni. Celebrate Jesus là ń ṣe. À ń sọ̀rọ̀ nípa ọba tó dá wa ni. À sọ̀rọ̀ nípa anybody. À kíyàn. Ọlọ́run Jésù tó dá wa, òun làwa ń kégbè. Ẹ torí òun ló lè ṣe. Ẹ má padà. Orúkọ Jésù á máa tì yín lẹ́yìn. Ikú àtàjíǹde rẹ̀ kò ní lọ lásán lórí wa àti lórí yín àti lórí èmi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mọ́mì, à sọ̀rọ̀, à sọ̀rọ̀.
Ó ní jò. Aláṣẹ pé bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kó máa jó lọ, bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kó máa jó lọ. Ìyá yìí nìkan máa yí bàbá.
Alùjá yóò gba Jésù náà rè ẹjíjọ́ ayọ̀ sí bàbá. Ó pa tiẹ̀ pẹ́, ìyẹn ti yàtọ̀ sí jọ́ wa. Tipẹ́tipẹ́ làwa ti yàtọ̀ nínú orin. Ẹ fọ̀rọ̀ lẹ̀ o, ẹ jẹ́ ká hallelujah sí bàbá. Ó yá o.
Ẹ̀kẹ́ hallelujah o. Ẹ̀kẹ́ hallelujah o. Ẹ hallelujah. Ẹ̀kẹ́ dáadáa. Ó yọ̀yọ̀.
Èmi ẹlẹ́ṣẹ̀ mo mọ rírì rẹ̀ o, ọlọ́pẹ̀ bọ́ ságo. Èmi ẹlẹ́ṣẹ̀ mo mọ rírì rẹ̀ o, ọlọ́pẹ̀ bọ́ ságo. Ìyìn yẹlé rẹ̀ o, ọba tó rà mí padà. Aláṣepé súnmọ́ mi nítòsí o, aláṣepé mi ni. Michael, èmi ẹlẹ́ṣẹ̀ mo mọ rírì rẹ̀ o, ọlọ́pẹ̀ bọ́ ságo. Ìyìn yẹlé rẹ̀ o, ọba tó rà mí padà. Ògo yẹlé rẹ̀ o, ọba tó rà mí padà. Ó yá, èjì rẹ̀ mi, ọmọ ìyá àdúrà.
Olùlù àtàtà, ó pè ní àsìkò. Jésù mi ò. Ṣé
Èjì rẹ̀ mi, ọmọ ìyá àdúrà. Ìyìn f'Olúwa kò kọrin ògo rẹ̀. Ẹ bá kí Jòhánù mi, ọmọ oníyìíde. Jòhánù mi, ọmọ oníyìíde mi. Àwòsànbẹ, ọmọ báyé wù mí. Ẹ bá kí Michael mi, ọmọ báyé wù mí. Samek Entertainment, bàbá tí mo bá ròde ni. Èjì rẹ̀ mi, ọmọ ìyá àdúrà.
Olùlù àtàtà, ó pè ní àsìkò. Oní Jésù. Ó ṣe máa jẹ́ nìyẹn.
Díẹ̀díẹ̀. Ó yá sọ́mọ́ bàkà níyà o. Èmi àjọba Jésù ọba kọ̀ ìdán lọ.
Adébáyé lọ́nà, Adébáyé lẹ́nu, èdè àlẹ́kù, ọ̀là kankan, mírẹ́kù ló kọ́kọ́ wò, ló kọ́, ìmáyà ló
Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ ó lẹ́ni tó lórí yẹn. Ó sọjọ́ ìbí lónìí. Dayọ̀ ọmọdé gbòye dání. Owó bàbá tẹ́mi mi. Ọládayọ̀ mi ọmọdé gbòye ga. Ọlọ́jọ́ ìbí ìgbà ọdún ọjọ́ kan ní. Owó bàbá tẹ́mi, bàbá tọ̀ mí wá mi.
Bàbá Bọ́lájí mi díje ọlọ́jà ìbí Dayọ̀ Fadégbòye Gani. Àbúrò ti Ṣẹ́gun ṣìgó máníjà mi máníjà Jókà Jésù látàyé alálùmọ́lẹ́bí. Ẹ èjì rẹ̀ mi ọmọ ìyá àdúrà. Ọmọdé Bulú yìí mi díẹ̀díẹ̀ ọmọdé Bulú yìí mi kábíyèsí owó lẹ̀ fájú ni lọ ọmọdé Bulú yìí. American connection mi ẹ̀fọn kí Akíọ́lá Abíọ́dún mi bí Mike Adẹ́nìkò mi Ọládàyọ̀ mi ẹ̀fọn kí Balóde Jeremiah Jagunba Adéyìí mọ́lẹ̀ mi. Jagunba Adéyìí mọ́lẹ̀. Jagunba Adéyìí mọ́lẹ̀. Jagunba Adéyìí mọ́lẹ̀. Jagunba Adéyìí mọ́lẹ̀. Aláṣẹ ẹ̀jẹ̀ hotel and suite. Jagunba Adéyẹ ló ní tèmi. Jagunba Adéyìí mọ́lẹ̀. Àwòdàyọ̀ Jagunba Adéyìí mọ́lẹ̀. Bóyá bí o lè ṣe mí o lè ṣe kémi mọ́mọ́ yín bàbá o.
Wọ́n kówó lé, bí kò ṣe dá kọ̀tọ̀kọ̀tọ̀. Wọ́n kówó lé, wọ́n kówó lé, wọ́n jíjó mi, wọ́n kówó lé. Èmi kọ́ làṣà, èmi mo ní jù. Kò sọ́mọ náà. Ọ̀pọ̀ lóòjọ́ kọ̀ọ̀kọ̀. Èèyàn ló
Hallelujah. Hallelujah. A ti ń celebrate Jésù. A ó máa celebrate ẹni lórúkọ Jésù. Wọn ò ní celebrate òkú wa. Wọn ò ní gbé wa gbìn. A tún fẹ́ yin Ọlọ́run síwájú sí i. A fẹ́ gbé Ọlọ́run ga sí i. A dẹ̀ tún máa yin Ọlọ́run ní ayé bàbá wa. Bàbá wa Jídé Ajógba Jésù. Ẹni tọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́. Tí ó dẹ̀ tún máa gbà fún lọ títí láéláé. Hallelujah. Aláṣepé Gozu kọrin kọrin. Òun ni ó fi kẹ̀kẹ́ ogun jóná. Òun ni Fáráò ṣègbé sínú òkun. Máníjà ògbéni níjà kẹrù òbò níjà o. Ọba fi jagun tọwọ́ di Jẹ́ríkò. Ta ló mọ orúkọ Jésù kó wá sọ fún mi náà òye. Bàbá ń bẹ láàfin, ó dúró dìgbì òye. Ẹ bá mi tọ́jú bàmí Jídé Àjọgbà Jésù mi. Ẹ bá mi tọ́jú Glorious Twins. Akọrin bí ẹni jẹ̀kọ, àwọn àbúrò mi dáadáa. Ẹ bá mi tọ́jú Bẹ́kì mi dáadáa. Akọrin bí ẹni jẹ̀kọ. Hallelujah, hallelujah, hallelujah oh. Jésù sọ mí dòmìnira lábẹ́jọba àwọn ọmọ Jésù. Alájà lọ́lọ́kọ̀ ńlá mi, alájà lọ́lọ́kọ̀ ńlá mi, orí mi sì mí làbọ̀ ayé já. Alájà lọ́lọ́kọ̀ ńlá mi o. Àṣìṣe kì í mọ́jọ́, àṣìṣe kì í mòoru, a kì í dènà ọjọ́. Kẹ̀lú àṣẹ Jèhófà o, Jésù má dèmí lọ́nà o, kémi má ṣe àṣìṣe, àlàkalẹ̀ nítòsúwárẹ̀. Ọjọ́ báyọ̀ lówùrọ̀ o, àtàn kárí ayé, ìmọ̀lẹ̀ wa ní ọjọ́ òní o, kókùnkùn má borí rẹ̀ o. Aláṣẹ gbẹ́ngọ́sù kọrin kọrin, mo ní tètè fún mi láyọ̀ mi ládélé, mo máa tún gbọ́dọ̀ yẹ̀ mọ́ o. Jọ̀wọ́ mú mi débi kan o, tọrọ ọmọ aráyé o. Máníjà tètè fún mi láyọ̀ mi, mo máa tún gbọ́dọ̀ yẹ̀ mọ́ o. Jọ̀wọ́ mú mi débi kan o, tọrọ ọmọ aráyé o ní.
Ká ṣe bí ẹni kú, àwọn ẹni tí ó fẹ́ràn ẹ. Ká rìnrìn ká fẹsẹ̀ kan, àwọn ẹni tí ó fẹ́ràn ènìyàn. Dádì, wò mí kí ó tún mi wò, ó yẹ kí n ṣeré láwùjọ. Torí gbogbo ẹbí pátápátá gbogbo wọn ń wò ní bí olú ọmọ. Ẹ o, gbogbo ẹgbẹ́ mi ń lówó, gbogbo wọn ń ra mọ́tò lọ rẹpẹtẹ. Ẹ jọ̀wọ́ fún mi láyọ̀ mi o, bàbá má fi mí gún lágídí. Ọlọ́run tètè fún mi láyọ̀ mi, kò má tún gbọ́dọ̀ yẹ̀ mọ́ o. Jọ̀wọ́ mú mi débi kan o, mo mọ̀ wọ́n aráyé ń wò ni. Ìwọ nìkan ni mo ní, ṣàánú fún mi o kí má mọ̀ fo. Òmí náà kí o tún mi wò, ṣe rere láyé mi. Bàbá ìwọ nìkan ni mo ní, ṣàánú fún mi o kí má. Tìmáyà, òmí náà kí o tún mi wò, ṣe rere láyé mi. Dádì, òun gbogbo dojúrú, ìwọ nìkan ló lè gbà mí o. Ayé yìí ò yé mi mọ́, ṣàánú fún mi ò kí má. Mo ní ẹ. Bóyá má jò bọ́ lọ́wọ́ mi, má má jò bọ́ lọ́wọ́ mi, bàbá o. Ire ayọ̀ mi, ire ayọ̀ mi, má jò bọ́ lọ́wọ́ mi. Ẹ bá mi tọ́jú dádì mi rọ́dà. Bàmí jíjẹ àjọgbà Jésù akọrin ọba. Wọ́n wá yẹn Ẹlẹ́dùmarè ọba òdodo. Ah, pariwo náà òkè. Má jò bọ́ lọ́wọ́ mi, má má jò bọ́ lọ́wọ́ mi, bàbá o. Ire ayọ̀ mi, ire ayọ̀ mi o, má jò bọ́ lọ́wọ́ mi. Torí pé Jésù bàtà lógo, inú ológo àdùn, ọmọ bá mọ̀wé rẹ̀, inú òbí rẹ̀ àdùn. Lókè lókè la ó máa lọ, a ó máa ní lọ sẹ́yìn. Lókè lókè la ó máa lọ, a ó máa ní lọ sẹ́yìn. Lókè lókè, lókè lókè la ó máa lọ. Ọlọ́run lókè lókè, lókè lókè la ó máa lọ, a ó máa ní lọ. Dádì, kí n tó fi máìkì sílẹ̀, orin kan wà tí mo fẹ́ kọ fún yín. Aláṣẹ pé gòsù kọrin kọrin, ọdẹ bá táìmù yìí mu. Mo ní ẹni bínú ọmọ Ọlọ́run. Dádì, iná ń jókòó nílé jáde, ìṣòro mẹ́wàá lọ́lọ́run fi hàn fún. Afọlójú etí àti akẹjọ, àrọ̀ lápárọ̀ ẹsẹ̀ akẹfà. Wọ́n kọ́lé ọmọ rẹ̀ mẹ́rin sínú ìṣòro rere. Ìṣòro méjì tó kù, àjẹtán, àlànà, àlọ́ sódò sọ̀rọ̀, ó máa di darí wálé.
Aláṣepé o pátápátá, ẹdínlẹ pátápátá, ẹ ní bínú torí àwa là á jọ sí aláṣepé tá a jọ ní Celebrate Jesus ní àwa la jọ ń gbé láti bẹ̀rẹ̀, àádẹ́jọ gbé débi gíga ẹ lórúkọ Jésù. Mo fẹ́ pe àǹtí mi, ó sì kú àwọn olórin méjì, a dẹ̀ máa gé síra wọn, ó dẹ̀ pé 5 minutes péré la ní tó kù báyìí, a máa gé síra wọn ni. Ẹ Simple Becky, díẹ̀ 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 díẹ̀, Simple Becky, Simple Becky, àǹtí mi, ẹ jọ̀ọ́ má bínú, ẹ máa bá wa ṣọ́ọ̀tì ẹ̀ torí ó ku alàgbà wa, bàbá wa, chairman wa, Tosin Diamond.
Hallelujah. Daddy, màmá ní Ọlọ́run má jẹ́ kó gbomi dògbò àná, mo bẹ̀bẹ̀, mo tọrọ dákúnyé. Ee, ṣe fún mi lásìkò tí ó yẹ mí. Ọlọ́run o, ṣe fún mi lásìkò tí ó yẹ mí. Dádì, àwọn tó kù wọn bá ti dògùn àná.
Wọn ò lè rógolo. Wọ́n kàn máa ṣe bí ẹni tí ó mọ̀ ń ṣe. Bàbá Èdùmàrè, dákun yé. Dákun yé. Má jẹ́ kógo mi dógo àná. Dákun yé, bàbá, mo bẹ̀bẹ̀, mo tọrọ. Dádì, ológun àná kò lè dá nǹkan kan ṣe o. Ògo mi, ayọ̀ mi, jẹ́ kó já sópin o. Bàmí ọdún gba Jésù ní iwájú rẹ̀. Orin dádì náà láti máa fi bẹ̀rẹ̀. Dádì máa wá ní overcomer mi máa rí ó dúpẹ́.
Àdúpẹ́, oore bàbá ṣe, oore bàbá ṣe, ní tèmi, ní tèmi, ní tèmi, mo máa ń fẹ́ wá. Oore bàbá ṣe, ẹ̀yin bàbá mi jọ, Àdìgún náà.
Overcomer mi máa rí o ṣeun. Dádì, àyè gbógun gbógun wípé kò má lálùyọ. Agbára fẹ́ dá mi nítorí ogun ti pọ̀. Overcomer mi máa rí o ṣe o ṣe o. Ó ṣe bàbá. Ó ṣeun o. Mo wá dúpẹ́ o. Yeah. Ọ̀tá gbógun gbógun wípé kí n má lálùyọ. Àgàrà fẹ́ dá mi nítorí ogun. Ó bá kọ́ máa mi máa rí oṣù. Bó tiẹ̀ jẹ́ pé ò lákòókò púpọ̀, a máa mánéjì ẹ̀ gangan dádì. Ó bá kọ́ máa yín máa rí mo dúpẹ́.
Oore bàbá ṣe, oore bàbá ṣe, ní tèmi, ní tèmi, ní tèmi, mo máa ń fẹ́ wá. Oore bàbá ṣe, ẹ̀yin bàbá mi jọ.
Báyé ṣe gbógun tó pé gbogbo yẹn kó wá mi, ó padà gbé dìde.
Mo ní Jésù.
Bí ẹ ò bá ní Kristi nínú Olúwa, ẹ ti gbàgbé iṣẹ́ orin. Síbẹ̀síbẹ̀, ẹ dúró, ẹ dúró ti bàbá o. Ó ní ọ̀tá gbógun gbógun, pé kémi má lálùyọ. Àgàrà fẹ́ dá mi nítorí ogun tí ó bá gbọ́ máa mi bàrẹ̀.
Mọ́mí baláró-dáró, ọwọ́ ara rẹ̀ ní ó rẹ̀. Baláró-dáró, ọwọ́ ara rẹ̀ ní ó rẹ̀. Baláró-dáró. Ọwọ́ ara rẹ̀ ní ó rẹ̀. Baláró-dáró, ọwọ́ ara rẹ̀ ní ó rẹ̀. Baláró-dáró. Ọwọ́ ara rẹ̀ ní ó rẹ̀. Ọwọ́ ara rẹ̀ ní ó rẹ̀. Baláró-dáró. Ọwọ́ ara rẹ̀ ní ó rẹ̀. Baláró-dáró. Ẹ ṣé, mo dúpẹ́ àǹtí mi, lágbára Ọlọ́run a sì máa túnjọ padà sí ti next month yẹn, máa fi yín sínú kínní, èmi àti Ọ̀ṣàlódé máa sọ̀rọ̀ because àkókò ní gbogbo nǹkan wà fún ẹ̀yin. Ẹ fọkàn balẹ̀. Ẹ wo kórọ̀sì ẹ̀yọ̀ kan báyìí, ó ti gbógo jáde. Ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé o tó sì dá mà.
Ọtí ní kò sákòókò. Kákọ̀sáré ju lámbà kan káwa náà kọ́ lè mọ̀ pa wà gbé.
Ijó wo nìyẹn?
Ṣẹ̀rántẹ́mù tí mo kọ̀ fẹ́ jù yìí, ẹ jẹ́ n sáré ṣàlàyé ẹ̀ kékeré láàrin ìṣẹ́jú kan. Gbogbo wa pátápátá là ń ṣiṣẹ́, là ń hustle. So olórin pọ̀, wọ́n yapa on the fast step ẹja lọ. Iṣẹ́ mi ni mò ń ṣe, mo tẹra mọ́, mi ò ṣọ̀lẹ, kìràkìtà lójoojúmọ́, Ọlọ́run wà láyé pọ̀. Àwọn tó máa ràn wá lọ́wọ́, ọba Ọlọ́run connect. Kọ́kọ́rọ́ lórí ẹ̀ ṣàkó, ẹjọ́ yé wa, iṣẹ́ mi ni mò ń ṣe, mo tẹra mọ́, mi ò ṣọ̀lẹ, kìràkìtà lójoojúmọ́, Ọlọ́run wà láyé pọ̀. Àwọn tó máa ràn wá lọ́wọ́, ọba Ọlọ́run connect. Ìpín ẹ̀ connect mi ò má jẹ́ ń ṣiṣẹ́ lásán, connect mi ló ti yé wa. Connect mi ò má jẹ́ ń ṣiṣẹ́ lásán. Kó lè yé wa, kórọ̀sì ẹ̀rì máa gbọ́ lẹ́nu iṣẹ́ kó wá wá lèrò tí kọjú yapa. Torí pé kò sákòókò ló jẹ́ mú mẹ́ẹ̀, Olúwa tó sì kọ́ lọ pé wà lékè. Iṣẹ́ ni níṣẹ́ ni dádì dókítà pọ̀ gidi gan, mẹkáníìkì kò ló kà. Béèyàn bá wà dúpọ̀ ẹ fashion Pọ̀ bí yẹ̀pẹ̀, olórin pọ̀ wọ́n yà pa sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ bí rárá. Àmọ́ bẹ́ẹ̀rẹ̀ ó ṣe pọ̀ tó lẹ́nu iṣẹ́ oníkálukú. Àwọn kan ló ń bẹ lókè táyé ń jẹ tó sì ń jẹ wọ́n. Pariwo sókè pé connect mi ò má jẹ́ ń ṣiṣẹ́ lásán connect mi. Connect mi ò má jẹ́ ń ṣiṣẹ́ lásán. Bóyá lásán tẹ̀ tún máa gbọ́ pé bàbá gbọ́ pẹ́ mi. Nígbà mo wà tí mo bẹ láyé. Bàbá mi gbọ́ pẹ́ mi lásán nígbà tí mo bẹ láyé o. Dẹ́mọ́ òkú mi kò lè yí ọ. Òkú mi o, òkú mi kò lè yí ọ. Bóyá máa gbọ́ ṣòyẹ ká dúpẹ́. Ṣóyẹ ká ṣọpẹ́, ṣòyẹ ká dúpẹ́, ṣóyẹ ká dúpẹ́. Ẹ àrà ń sán, atẹ́gùn fẹ́, ìjì tó já kó pé wà lọ, yẹ ká dúpẹ́. Ṣóyẹ, ṣóyẹ, bàbí Jíde àjọgbàjẹsù. Ẹ àrà ń sán, ó ń sán, atẹ́gùn fẹ́, ìjì já kó 1, 2, máa kọ́ ẹni tẹ́ bá rí tó fẹ́ máa rojú kókó. Ẹni tẹ́ bá rí tó fẹ́ máa rojú kókó. Kókó ní diamond tóbi túrọ̀. Bàmí Jídé Adógbàjésù kókó ní diamond tóbi túrọ̀. Ee kò jẹ́ kí inú yín.
Ládélé, Ládélé, ó yá ẹ jẹ́ ká fèlè ìkánlẹ̀. Ìwọ ló mú mi lágbègbè ìdákùn yà mí lẹ́nu torí. Àdúró kábà, iye sọ pé kàgà títà, àmòrè kábà, iye ò ní kájọba. Ọ̀ṣàlùdẹ̀ ló ń gbé níga, Ọlọ́run ló ń fúnni ṣe tèmi ní pé báwọn olóore sọ̀rọ̀ kí wọ́n pè mí sórí aago. Yeah! Ìwọ ló mú mi láginjù dákun yà mí lẹ́nu torí. Àdúró kábà, iye sọ pé gàgà, ọkùnrin kábà, iye ò ní kájọba. Ọlọ́run ló ń gbé níga, Ọlọ́run ló ń fúnni ṣe tèmi ní pé báwọn olóore sọ̀rọ̀ kí wọ́n pè mí sórí aago. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti tán, ó ti tán, àwọn èèyàn ti wà ń ta. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe, toró ní òun ló ń jẹ́ èmi ni òun ló ń jẹ́ kó ṣeé ṣe, kì í ṣe ènìyàn. Òun ló ń jẹ́ kó ṣe ṣe. Tá a bá dá ọjọ́ tí ò bá ṣe ṣe ń kọ́, òun ní ọba àwọn ọba, á dẹ̀ jẹ́ kó máa ṣeé ṣe fún wa lọ ní lórúkọ Jésù. Ẹ ó yá, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo mímọ́, ìwọ ló lógo jùlọ. Ẹ pariwo Jésù yìí o, alágbára Jésù yìí o, ìwọ ló lógo dídán, àkàbẹ́là, ìwọ ló lógo mímọ́, ìwọ ló lógo jùlọ. Mo dúpẹ́ lọ́wọ́ eléyàn production, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba alátìlẹ́yìn mi ní Ọ̀ṣàlódẹ́d, Peter TV, eléníyàn production, àwọn alátìlẹ́yìn mi ní lẹ́yìn Ọlọ́run àfọlọ́run o. Kàbíyèsí rẹ o, ọba tó láyé, ọba tó ń jẹ mímọ́, tó ń mú mímọ́, tó ń gbẹ mímọ́, tó ń fi mímọ́ búra bí aṣọ. Òbí ti kọjá ìkúdà ìbàrẹ̀ o, àgbàlagbà nínú àwọn màláìka iṣẹ́ láti lè gbódé o. Ojúmọ́ kéde kan ní o, ohun abínibí yàtọ̀ sábìlìtì. Ọlọ́sẹ̀ ló fún wa lórí, olófún wa lórí ẹ̀mí ò ta nǹkan fara yín. Adúró tolúwa kò ní jogún òfò dàbí lójú. Peter TV, ọ̀ṣàlódẹ̀. Lẹ́yìn òkùnkùn biribiri kí ilẹ̀ ń rí.
Kí ló ṣẹlẹ̀ ò tó ṣùpá bá ti ràn? Òrùn ayọ̀, ìmọ́lẹ̀ àtàn, ojú àtúnra rí, a ò ríra wa yọ mọ́ra wa. Kí láǹfààní onísọjí tí ò lè ṣe sọjí? Ibikíbi tí a bá ti rọmọ ọba, ògo ọba, àmì ọba, ọlá àti ọlá ọba gbọ́dọ̀ fara hàn lára, lára, lára ọmọ ọba.
Eléníyàn, ẹ jẹ́ fẹ́lẹ́níyàn lórin.
Ọba tó fayé ṣe ti ṣe.
Ìwọ lọ̀gá ńlá.
Ó fọ̀run ṣe létò.
Ìwọ lọ̀gá mi.
Ọba tó fayé ṣe ti ṣe.
Ìwọ lọ̀gá ńlá.
Eléníyàn ó fọ̀run ṣe létò.
Ìwọ lọ̀gá mi. Orúkọ rẹ̀ ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Orúkọ rẹ̀ ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Your name is Aya, Aya, Aya. Your name is Aya, Aya,